Mumini muminat ẹ bá mi yombo ànábì mi o.
Sallallahu alayhi wa sallam.
Mumini muminat ẹ bá mi yombo ànábì mi o.
Sallallahu alayhi wa sallam.
Kọ́kọ́rọ́ ló ṣílẹ̀kùn oore tó tilẹ̀kùn ibi. Sàárà ní tàbá ti lè máa ṣe dédé. Ó ṣílẹ̀kùn oore ó tilẹ̀kùn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا قوم هل رأيتم إن كنت على بينة من ربي ورزقني منه رزقا حسنا ومن أريد أن أخالفكم إلى من أنهاكم عنه إن أريد إلا الإسلام ما استطعت ومن توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب. Ọlọ́run ní kẹ́sì mi, ẹ̀jìnà sóhun tọ́lọ́hun ọba ò fẹ́. Tẹ́ bá jìnnà sóhun tọ́lọ́hun ò fẹ́ o, àrísìkí yóò sì máa bá yín. Tọ́lọ́hun ọba bá fún yín lárísìkí tán o, kàmọ́ pọ́lọ́hun ọba ló ṣe gbára lé. Mo ń jáde lọ lónìí o, má jẹ́ ń pàdé ohun tí ó jẹ mí, torí ohun tí máa jẹ ni mò ń wá ká. Ọlọ́run dákun yá rọ́bì yá rọ̀bànà o, wá fi mí ṣe kòǹgẹ́rẹ́. Orí mi ò bá ń rere, ẹ̀dá mi ò gbà bọ́dé, ẹ̀dá mi ò gbà bọ́dé, orí mi ò bá ń rere, lọ́tún lọ́sì lóore wọlé aláwù mo dúpẹ́.
Orí mi ò kọ ohun rere, ẹ̀dá mi ò gbà bọ́dé, ẹ̀dá mi ò gbà bọ́dé, orí mi ò kọ ohun rere, lọ́tún lósì lórí wọlé aláwọ̀ mo dúpẹ́. Orí mi ò kọ ohun rere, ẹ̀dá mi ò gbà bọ́dé, ẹ̀dá mi ò gbà bọ́dé, orí mi ò kọ ohun rere, lọ́tún lósì lórí wọlé aláwọ̀ mo dúpẹ́.
Asàlámù aláìkùm àfáà mi mo mọ̀ ò ọpẹ́ wa. Ó tọ́ lọ́rọ̀ fẹ́ sọ pé ní tọ́lọ́hún bá fẹ́kẹ́. Ó tọ́ lọ́rọ̀ Kùránì pé ní tọ́lọ́hún bá kẹ́. Bọ́tà gbógun bá gbégbèjé wo nílé kí lọ́wọ́. Ohun tó wá jẹ́ kí n gbàgbọ́ ni tó ṣẹlẹ̀ sí mi. Bí mo bú yẹpẹ nílẹ̀ oníṣẹ́ ló kàn já tó. Àfáà mo tún tómi lásán èrè púpọ̀ ṣàpọ̀túrí. Látòrígun mẹ́rin lẹ́yìn ní kọ́ńtrátì tí wá o. Àní látòrígun mẹ́rin lẹ́yìn ní kọ́ńtrátì tí wá. Mi ò fẹ́ gorí ọlọ́run mọ́ra ló jẹ́ kí n jẹ́wọ́. Kí má jẹ́rán jòróró, kí má jojú mẹ́ran. Kí má bá wa dá lábòsí ló jẹ́ kí n mọ̀ pẹ́ wá.
Orí mi ò kọ ohun rere, ẹ̀dá mi ò gbà bọ́dé, ẹ̀dá mi ò gbà bọ́dé, orí mi ò kọ ohun rere, lọ́tún lósì lórí wọlé aláwọ̀ mo dúpẹ́.
Alihamudulilayi Rabbil alamina. Alihamudulilayi Rabbil alamina. Gbogbo ọpẹ́ pátápátá wà láwọn ló tọ́ sí.
Alihamudulilayi Rabbil alamina. Alihamudulilayi Rabbil alamina. Gbogbo ọpẹ́ pátápátá Allahu ló tọ́ sí.
Èló wá lẹ́dà ní lápò tọ́lọ́wọ̀n bá fẹ́ ná. Kò sí irú lẹ́tà kó sílẹ̀ tọ́lọ́wọ̀n bá fẹ́ gbé. Kò sóúnjẹ tó lè jẹ tá a sì sílẹ̀ àbí ká dúpẹ́.
Alihamudulilayi Rabbil alamina. Alihamudulilayi Rabbil alamina. Gbogbo ọpẹ́ pátápátá Allahu ló tọ́ sí.
Àwọn tájálì wò làwọn ń àrólé oníṣẹ́ ńlá. Àwọn àlìhù làwọn ń àrólé oníṣẹ́ ńlá. Onísábàbí pé kó dàlà láwùjẹ wá fáyé. Ẹni abẹ́ lọ́hùn fún tó dá ò tí ò fẹ́ dúpẹ́. Tó ń borí ọlọ́run máa bẹ́ aṣọ mọ̀ náà bí kí ló jẹ́. Bẹ̀dà ń dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ wọn ní ògbà kan tún rè.
Alihamudulilayi Rabbil alamina. Alihamudulilayi Rabbil alamina. Gbogbo ọpẹ́ pátápátá Allahu ló tọ́ sí.
Àdánìkan gbélé ọlọ́run ti sú mi o. Àdánìkan gbàmọ̀ràn, àdánìkan sùn. Àfẹ́ bá mi gbàdúrà, mo fẹ́ ládé orí.
Àdánìkan gbélé ọlá ó ti sú mi o.
Ó ti sú mi ó jàre.
Fún mi lówó náà, ẹ fi bẹ̀yẹn lẹ̀, ẹ fún mi lówó, owó ni mo need.
Ó tí o, ẹ̀yin tẹ́ ẹ wáṣọ dáadáa, tẹ́ tún rẹwà báyìí.
Ah, àkóyí bọ́dì buy engine, owó ni mo need, ẹ sá fún mi lówó. Àwọn tẹ́ ń fún lówó yìí gangan gangan gangan, èmi gan nídìí owó jù wọn lọ.
Ó dáa, owó ni, ẹ tún gba business card mi, kẹ́ ẹ pè mí àbí kẹ́ ẹ wá mi wá.
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́ o, Ọlọ́run máa ràn yín náà lọ́wọ́ o. Tẹnu kọ́ ó tàwàdà kọ́ mọ́ fẹ́ kí ẹ lọ́mọ. Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ ẹ gbọ́. Bí kinní kan ò ṣe ṣe, iṣẹ́ kan kì í déédéé ṣe.
Tẹnu kọ́ ò tàwàdà kọ́ mo fẹ́ kí ẹ lọ́mọ. Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ ẹ gbọ́. Bí kinní kan ò ṣe ṣe, iṣẹ́ kan kì í déédéé ṣe.
Èmi lọ́mọdé kí lẹ́kún tó ń jẹ́ sí wákìtì. Ojú tiẹ̀ ń wò yìí, ó ti rokùn rọ́ṣà. Mo kí mo dẹ̀ tún kàwé débi tó làpẹ́rẹ́. Mo dẹ̀ ti jẹun tó wù mí láàrin àwòrí. Mo ti ṣiṣẹ́ nílé epo kí wọ́n tó dà wálẹ̀. Mo ti ṣiṣẹ́ ní báǹkì kówó dọ́là tó wọ́n. Ṣùgbọ́n bó ti tọ́ ò mà sí mọ́ bó ṣe gbà lókù. Bẹ̀rù ojú mi tó ń dán iṣẹ́ adìyẹ àgbọ̀n ni. Aṣọ tí mo wọ̀ tó wà pa ẹ̀gẹ́ ló pọ̀ níbẹ̀. Torí pé àsìkò gan ó ti ka èdè kò. Mi ò wá nítorí èyí kí n para mi láéláé. Mi ò wá nítorí èyí kí n wá fàyè sílẹ̀. Gbogbo ibi tí mo wá sẹ́dé wọ́n sọ pé kò sáàyè. Ṣùgbọ́n sá mo nígbàgbọ́ pé gbọ́tún sì ń bọ̀. Tẹ bá níṣẹ́ nílé iṣẹ́ yín bẹ fún mi màá sọ pé ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù kí n má bàa parọ́ o. Ẹnu kọ́ ó tàwàdà kọ́ mọ́ fẹ́ kí ẹ lọ́mọ. Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ ẹ gbọ́. Bí kinní kan ò ṣe ṣe, iṣẹ́ kan kì í déédéé ṣe.
Tẹnu kọ́ ò tàwàdà kọ́ mo fẹ́ kí ẹ lọ́mọ. Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ ẹ gbọ́. Bí kinní kan ò ṣe ṣe, iṣẹ́ kan kì í déédéé ṣe.
Bọ́dẹ̀ máa wulẹ̀ sọ̀rọ̀ ju, ó ti yé mi báyìí. Bí gédé Ọlọ́run.
Ọmọ mi àwọn gbọ́n, àwọn gbọ́n, àwọn gbọ́n. Náwó náwó náà ṣí èrè ó ní ohun tí kálukú rí.
Ọmọ mi à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Wàláhì ó
Náwó náà ò ṣí èrè ó ní tí kálukú rí.
Àròjù kọ́kọ́ gbọ́ aṣọ àyà náà ṣí èrè ó ní ohun tó pé kálukú.
Ọmọ mi à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Ó gbọ́ o. Wàláhì ó
Náwó náà ò ṣí èrè ó ní tí kálukú rí.
Mi túra farabalẹ̀ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ẹni Ọlọ́run bá fún kò fẹ́ ní kejì ló dá. Ẹni tó jẹun tó yó kò fẹ́ ní kejì ló ń jẹ. Ànábì gan sọ wípé ká ní símpátì fúnra wa. Ìwọ lọmọ tèmi, olólùfẹ́ mi àkọ́kọ́. Ìwọ lọmọ tèmi, olólùfẹ́ mi àkọ́kọ́. Tó bá gbàlàyé mi, mo mọ̀ kó máa yé ẹ gan. Tó bá gbàlàyé mi, mo mọ̀ kó máa yé ẹ dáadáa. Ó yá jẹ́ kí ṣéwù wọlé náà. Ó yá jẹ́ kí ṣéwù wọlé ká lè sọ̀rọ̀ dáadáa.
Ọmọ mi à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́. Náwó náwó náà ò ṣí èrè ó ní tí kálukú rí.
Ẹ fi sílẹ̀ kó dúró, ẹ fi sílẹ̀ kó dúró, ẹ fi sílẹ̀ kó gbọ́ gbogbo ohun tí mo fẹ́ sọ. Àtàjẹ́ má tẹ̀ ní mi o, àtàjẹ́ má tẹ̀ ní mi. Èmi la wí kókó lójú ọlọ́rọ̀ kí lọ́lọ́rọ̀ fẹ́ ṣe. Ẹ bá lọ fẹ́ yan out of pity ẹ̀tẹ̀ lẹ máa bá ń bẹ̀. Ẹ má sọ̀rọ̀ símpàtì kan símpàtì báwọn. Àbùkù ló bá dé o, ẹ̀tẹ̀ lẹ máa bá bọ̀. Oore tí ó yọ yín lẹ́nu èmi ò ní gbà kẹ́ṣe. Ṣé mo pé mo lọ́dà sáńdì gan student mi? Ẹni tí mo ń wò yìí mo mọrú wọn dáadáa. Ọ̀pọ̀lọ́ ní irú wọn ibi tó tutù ló ń wá. Fàwọ̀rajà ní irú wọn, irú wọn pọ̀ níta. Gold digger ní irú wọn, irú wọn pọ̀ lóde. Nǹkan tẹ́ bá fẹ́ fún nísẹ̀yìn, ẹ wá fún kó máa lọ. Bùrọ̀dá ẹ wá máa lẹ má ti máa rí òkàbí. Bọ̀dá ẹ wá máa lẹ má ti máa rí òkàbí.
Bọ̀dá ẹ wá malẹ̀ má fi máa rí òkà bí.
Tí o bá ṣe tí my dear tí mò ń rò lọ́kàn, olólùfẹ́ mi ọmọ táyé bí tó ń já mi náà tù mi ò jẹ́ kí n mèsì ọ̀rọ̀ láti fún ẹ délẹ̀. Ọ̀rọ̀ tí n bá sọ wà láàyè ọmọ mú mi lójú. Nǹkan tí n bá ṣe wò láéláé ò ní gbàgbé mi. Irú ẹ sí mi tọrọ ẹ̀gàn kọ́ ó kéré gan púpọ̀. Bàbá tó bí ẹ kò lè sọ pé kú bí tí mo fẹ́ gbà. Òbí kò tún mi wò dáadáa látòkè délẹ̀. Ojú tó ti rókun kan máa lè rọ́ṣà kó tún bẹ̀rù. Ọ̀yá náà ti bí ẹ wò tí mo ti ń lọ sí Amẹ́ríkà. Ó sì ń wẹ̀ nínú òjò nígbà tèmi ti ń lò mú tó. Ó dé London béèrè mi bó de Jámánì. Ó dẹ̀ lè gbọ́gùn rẹ̀ wò kọjá sóhun tí mo wí o. Ẹnu kọ́ ó tàwádà kọ́ mọ́ fẹ́ kí ẹ lọ́mọ. Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ ẹ gbọ́. Bí kinní kan ò ṣe ṣe, iṣẹ́ kan kì í déédéé ṣe.
Tẹnu kọ́ ò tàwàdà kọ́ mo fẹ́ kí ẹ lọ́mọ. Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ kí ẹ gbọ́. Bí kinní kan ò ṣe ṣe, iṣẹ́ kan kì í déédéé ṣe.
I get am before nìyẹn, e no be property. Wọ́n ní kẹ́ ṣe mí sí ẹ̀jẹ̀ fi sórí sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń pè máa ìdí ayẹn gan ó bí mi nínú. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ geography tẹ́ ń yà máa? Iṣẹ́ tẹ̀ mo gbà tá a bẹ̀rẹ̀ tẹ́ fẹ́ jẹ́ níbẹ̀. Ìgbà tẹ́ délé wa ní aláyọ̀ fẹ́ kan. A ní màmá tọmọ dàrú, ẹ̀yin lẹ fẹ́ dàrú. Kò sóhun méjì wà láì gold digger nìyí. Ọ̀nkú
Ṣe gbọ́ tẹ̀lé gan-an, ẹ má wojú ọlọ́tẹ̀ because
Àṣírí ọlọ́tẹ̀ á tú lọ́sẹ̀ tó ń bọ̀ ó.
Mùmí ni mùmí not, ẹ bá mi yóò ànábì mi o.
Sálálàó alayhi wa sallam.
Mùmí ni mùmí not, ẹ bá mi yóò ànábì mi o.
Sálálàó alayhi wa sallam.
Muhammadu Rasulullah wala sinama akunu asidaw. Alali kufari rukamahu bainahu. Tarahu rukahan sujada yebutaguna. Fadila minallahi waridiwana simahum. Fi wujuhi miasari sujudi. La uqsimu bi ansali baladi. Wa anta ilu bi ansali baladi. Wa walidin wa ma walada. Laqad alaqina laqad alaqina insana fi kabadi. Mumini muminat bani yombo anabi mi o.
Sallallahu alayhi wa sallam.
Mumini muminat ẹ bá mi yombo anabi mi o.
Sallallahu alayhi wa sallam.
Ee, ọba ṣe pé àìkú láyé.
Àbàbà Muhammadu. Àbàbà Muhammada.
Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàá jìnnà.
Àwa ò bá kò láyé mọ́.
Àtọ̀rẹ́ta fún Musa.
Ìnjílà fún Ìsá.
Sàbúrà tó fún Dáúdà.
Àlìkùránì fún oníṣẹ́ ńlá
ńlá. Tó bá ṣe pé àìkú láyé.
Àbàbà Muhammadu. Àbàbà Muhammada.
Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàá jìnnà.
Àwa ò bá kò láyé mọ́.
Tọ̀rẹ́ta fún Musa.
Ìnjílà fún Ìsá.
Sàbúrà tó fún Dáúdà.
Àlìkùránì fún oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Èmi ṣe wá tẹ Adékílékun tí mo kàn mọ́ lé mi ṣeṣe.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yàn anábì lèmi àtòsí òtọ́ bàdọ̀jọ́ àgbéǹde dende.
Sallallahu alayhi wa sallam.
Èmi àtànábì tilẹ̀ kọ́ tipẹ́ kẹ́nikẹ́ni kó má yà wá rárá.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wa tatẹ̀lé mọ́kànmọ́ gbogbo wa pátá láwa àlejò náà lọ ọ̀yà o.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́yìn fẹ́ràn mọ́kànmọ́ níbẹ̀ yẹn lẹ́fílẹ̀ yòókù oníṣẹ́ ńláńláńlá.
Sallallahu alayhi wa sallam.
Alájí Kasim Afọláyan ẹ bá mi yòókù oníṣẹ́ ńláńláńlá.
Sallallahu alayhi wa sallam.
Epsilon Production bàbá o ẹ yòókù oníṣẹ́ ńláńláńlá.
Sallallahu alayhi wa sallam.
Òkè lọ́wọ́ afúnni ń gbé wàrà fanáwó mọ́kànà àlìyá.
Sallallahu alayhi wa sallam.
Sèkúrí bàbá ń bariga ẹ bá mi yòókù oníṣẹ́ ńláńláńlá.
Sallallahu alayhi wa sallam.
Sèkúrí bàbá ń bariga ẹ bá wa tọ́jú lé ńláńláńlá.
Sallallahu alayhi wa sallam.
Alájà Sádàtú Mustapha Films ẹ yòókù oníṣẹ́ ńlá màmá o.
Sallallahu alayhi wa sallam.
Alájí Síkírù Balógun kọ́kú production yòókù oníṣẹ́ ńlá ńlá.
Sallallahu alayhi wa sallam.
Alájà Kùsì Salami Àfisco yòókù oníṣẹ́ ńlá ńlá ńlá.
Sallallahu alayhi wa sallam.
Yéésù Olúwa jẹ́jẹ́ lóye tẹ́ntẹ́n picture yòókù oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Alájí Ismaili Azori Asmọ́ Films yòókù oníṣẹ́ ńlá ńlá.
Sallallahu alayhi wa sallam.
Alájí Ramoni Yusuf Integrated ẹ yòókù oníṣẹ́ ńlá bàbá o.
Sallallahu alayhi wa sallam.
Kúnlé Salami PSC Energy ẹ yòókù oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Alájí Túndé ọmọ Sẹ́ríkì ó bàbá Sultan yòókù oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Alájí Lukman Mora Music and Films ẹ yòókù oníṣẹ́ ńlá bàbá.
Sallallahu alayhi wa sallam.
Alájà Smith Edgood Mama Débọ̀ ẹ bá mi yòókù oníṣẹ́ ńlá màmá o.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́yìndá Farukọ́tù Wákìtì ẹ bá mi yòókù oníṣẹ́.
Oníṣẹ́ ńlá bàbá.
Sallallahu alayhi wa sallam.
Prince Adémọ́lá Adélakùn producer tó yanrantí bàbá o.
Sallallahu alayhi wa sallam.
Ìyẹn ti bọ́dúndé tó ń jẹ́ Sauban, ẹ bá mi yòǹbó oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Alájí Wálé Lawálé bàbá promo yìí yòǹbó oníṣẹ́ ńlá bàbá.
Sallallahu alayhi wa sallam.
Alájà Aminatu ọmọ táyé bí ẹ yòǹbó oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Alájà Mistura tèmi ní success bá mi.